Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Make dem pour petrol on Wunmi, make dem burn am. Yes. Wey the Wunmi now? Okay, wetin Wunmi come dey talk now? Wunmi no fit talk anything now because apá ẹ̀ ti jábọ́. Apá Wunmi ti jábọ́. Apá Wunmi ti jábọ́. Nigerians no, they don't know Wunmi finish. Nigerians don't know Wunmi finish. Wunmi no get level.
Keep quiet. Àdúrà, Àdúrà, if you don't come outside, come outside.
Wunmi no get level again. She no get level. Forget. That girl no get level. Ah. Wad Davis. Wad Davis. Do you want to send me something? Wad Davis, can you please brief me? Do you want to send me something? I just want to know. Wad Davis. Wad Davis. Do you want to send me something? I dey one guy live day before yesterday. Somebody come dey type under the comment section say he get the CCTV. Say he get CCTV of how Mohbad take kpai. He say make dem give am VDM number, how he go take contact VDM, but you know, I no just the person sef, I no just under, I no know the person. Say he get am, but na wow. So you can send your request. You can send your request. You can send your this thing. Wunmi Mohbad Aloba Paya has been casted. Yes, so she has been casted and no escape from the accusations of Mohbad. But yes. See that person that said I should send him my phone number. Please, can you please brief me? What do you want? What do you want to tell me, please? What do you want to tell me? I can send you my number. No, I don't even know. I don't know yet. I don't know yet. Mama T Pouch, I don't know yet. Maybe VDM has dropped another this thing. Wait. Wunmi cruelty towards Mohbad is unimaginable. Yeah. Hi. Mommy Arike, good afternoon, ma.
Afternoon, ma.
Arike, yes, ma.
Gbogbo lè jàre, ṣé dáadáa lẹ wà?
Yes.
My sexy boss.
Adúpẹ́, ma.
Ẹ pẹ́ fún wa jàre.
Mommy G babe.
Yes. Good afternoon, mommy.
Yes, ma. Yes, ma.
A kú Monday olóyin.
Yes, ma.
Ọjọ́ ajé á sàn wá sí ní gbogbo ọ̀nà.
Àmín Jésù.
Á pè wá ẹ káàsán. Yeah, it's very interesting. Ọkàn wa ṣe rí, ẹ jẹ́ ká máa kọ, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má bínú o, màá kí yín mọ̀ mí kọ́, èmi máa kọ́ fi ọpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè tí òjò sí wa, tí òjò rẹ̀ wá, ó ti tàn mọ́lẹ̀, ó ti tàn ọ̀nà sí ìmọ́lẹ̀ ibi tá a ti justice máa yá. So good afternoon, my beautiful family, the panelists, the commenters, and our beautiful able host. God bless you. And àtàwọn yòókù náà tí àìtọ́lọ́wọ̀ òjò sú wa, Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We will continue to give God all the glory. Òun ló ní. Ṣe rí, inú èmi kọ́ tiẹ̀ ń dùn ni. Ṣe rí pé àwọn èèyàn tá a mọ̀ akọ̀ ń rí fídíò káàkiri. In fact, èmi ti rí ju more than 100, mi ní parọ́ fún yín. Ọmọ yìí náà, èpè wọ́n ti ń gé egún àti èpè náà rọ́lé Wùnmí lórí, especially àwọn youths, even Jamaica, àwọn Jamaica gan, wọ́n sọ wọ́n, àwọn náà sọ tiwọn, wọ́n tún sọ lórí Zlatan. Báyà àwọn kan ló ń explain fún wọn, no, I don't know. Lórí Zlatan yẹn, lady kan Jamoni, ó ní but two, you didn't tell the world. A sọ pé Sam Larry ló pa Mohbad sínú ilé, but that bully ipe òun náà nǹkan tó ṣe fún òdà as ọ̀rẹ́. He was talking, I mean, she was talking about friends, àwọn ọ̀rẹ́ Mohbad, ìpè inú orin tó jẹ́ ń kọ pẹ̀lú Mohbad, inú ẹ̀ ló ti ń jẹ. And again, wọ́n na ọmọ yẹn òkè, ó lọ, ó wá lọ wọ ẹni tó bully Mohbad, ìwọ wá lọ for 2 hours, ẹ̀dìjọ́ ń jẹun, ẹ̀dìjọ́ ń celebrate, but there is something.